Ọdún tuntun, ọdún Ramadana, mo dúpẹ́
pé mo rọ́dún tuntun.
Mo ti dúpẹ́ pé mo rọ́dún tuntun. Mo dúpẹ́
pé mo rọ́dún tuntun.
Mo ti dúpẹ́ pé mo rọ́dún tuntun. Mo dúpẹ́
pé mo rọ́dún.
Àmín. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
À ń kí ìwọlé bàbá wa Fadilatu Sheikh.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi o.
Allahu Akbar.
Ẹgbẹ́ títóbi fọlọ́run o.
Allahu Akbar.
Ayọ̀bá nọ́bí o.
Sallallahu alayhi wa sallam.
À ń kí ìwọlé bàbá wa nígbà tí bàbá wa Islam ṣe àdúrà ìbẹ̀rẹ̀ fún wa. Ní à ń kí ìwọlé bàbá wa guest lecturer ti ní bàbá wa Fadilatu Sheikh. Bàbá wa Fadilatu Sheikh Habibullah Ajani Bello.
Habibullah. Ajani Bello.
Ọlọ́run já rí bàbá náà pẹ́.
Àmín.
Ọmọ ò lè jọ bàbá.
Kámẹ́ àbínú ọmọ.
Bí àfa ọmọ àfa. Bí bàbá wọn náà ṣe máa ń ṣe lọ́dọọdún tó bá ti dé nìyẹn. Wọ́n á lọ kí gbogbo àwọn èèyàn tí wọ́n.
Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ dábì ẹ̀ máa jẹ èrè ẹ̀ mọ́.
Àmín.
Tí yóò tó yóò sì ṣẹ́kù àbárò. Èyí tí yóò tó yóò sì ṣẹ́kù.
من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Ọlá Ọlọ́run, ọlá bàbá ni annual this Ramadan lecture tó fi wá sustain. So my mission sir, ẹ má bínú pé mo bẹ̀ yín sẹ́. Mo kí àwọn bàbá wa kábíyèsí, ọdọọdún là máa ń rí yín. Nǹkan tó máa yẹ tá à ní rí yín mọ́, Ọlọ́run nígbẹ́ bá yín sà. Kárí orí bàbá wa kábíyèsí, kárí gbogbo ẹ̀yin bàbá bàbá sí àwọn màmá wa náà, láti àwọn màmá wa olórí àgbà. A fi ti àwọn màmá wa olórí àgbà àti kábíyèsí kí àwọn bàbá wa aláìlúwà ọ̀gbágbá gbágbẹ́ wọlé, His Royal Majesty Alhaji Sikrulai Olukayode Adetona, the paramount ruler of Ijebuland and the grand patron and president of Ogun State Muslim Council.
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ bá a kí wọn sílé pé a kí wọn.
Kábíyèsí.
Àlàáfíà ara yóò máa jẹ́ fún wọn.
Ẹ̀wọ̀n tí bàbá Muyideen Bello ṣe, wọ́n kú, ṣé wọ́n kú ni? Wọ́n kú. Ẹ̀rí àfa mi yóò kú ẹ̀ ní gbúrò àfa mi lé wọn mọ́ torí kò ṣe dáadáa. Bẹ́ẹ̀ náà ni ọlọ́lá tó bá ní ọlá, tó bá ní ọlá ìtọ̀hún nìkan níta ọmọ òun nìkan níjọ́ tó bá kú, Ọlọ́run ó ṣì ọlá kò lé wọn. Gbogbo wọn yányá. Tára lè jẹ́ mbẹ́, tá lè tó jẹ́ mbẹ́, níjọ́ tó bá kú Ọlọ́run ó tún gbọ́ mọ́ ẹ̀. Ọlọ́run ṣe fún bàbá. Àjọṣàdúrà mi lọ́dún tó kọjá ní o. Wọ́n ní Ọlọ́run jẹ́ àṣẹ mi. Ká mówó Ọlọ́run jẹ́ àṣẹ mi ilẹ̀. Bàbá mi máa kọ́kọ́ mówó lẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ láti 22 years ago. Nígbà tí bàbá bẹ̀rẹ̀ election bí báyìí 2004 ni.
Allah.
2003. Ramadan 2003. Ṣé àbí 4 ni 2004, 21 years. Wọ́n bá wa ṣe Ramadan for the 20 years.
Allah.
Wọ́n sì gba kọ́bọ̀.
Alẹ́ nìkan tá a fọpẹ́ fún ìjọba tó ní wá náà lọ. Ìmọ̀ bẹ́ wa, ìwáyé wa, lílọ bíbọ̀ wa, ìríran wa, ọwọ́ wa, ẹsẹ̀ wa, etí wa, imú wa. Ó tó dúpẹ́ lé lórí.
شكرنا لربي إذ
A bá fi wọ́n wé tá à ń ṣáàjì fóònù wa, bá ṣe bẹ́ẹ̀ náà là ń ṣáàjì ojú wa, là ń ṣáàjì ọwọ́ wa, là ń ṣáàjì ẹsẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ ti lọ.
Kódà kó máa lo sólà.
Lórí tí wọ́n ní ká bá wa sọ̀rọ̀ lé lórí, torí tá a bá kú òǹbí, a sì tún lọ bòmíì. Àmọ́ tá a bá wòye sí ní tán ní a bá wa sọ̀rọ̀ lé lórí, bàbá wa ìmáàmù ti mẹ́nu bà díẹ̀ ń bẹ̀. Wọ́n ní a sọ̀rọ̀ lórí àtúbọ̀tán. Àtúbọ̀tán ó ṣe pàtàkì púpọ̀, ọ̀nà méjì ló sì pín sí. Ẹja ní lẹ́mìí bẹ́ẹ̀, àtúbọ̀tán ẹ̀dá láyé ọ̀nà méjì ló pín sí. Ìkan ń bẹ, ó náà nígbà tó ń bẹ, nígbà tí ogbó bá ń dé, tọ́lọ́ ń kálá ẹgbẹ́ kọ́ ọ máa dàgbà. Wọ́n lọ́mọ tó fara ṣe.
Kékeré.
Wọ́n lọ́mọ tó fara ṣe lọ́dọ̀ọ́. Wọ́n wí wí wí, yé mutí mọ́ ńbo kò gbọ́. Yé fatábà mọ́ kò gbọ́.
Fi kóló lẹ̀.
Yé fagbó mọ́ kò gbọ́. Àtúbọ̀tán ń bọ̀.
Ṣìnà náà kò fílẹ̀.
Obìnrin olóbìnrin ni, mo lè gòkè mo lè sọ.
Jẹ́.
Ee.
Ara ní fàbọ̀ sí.
Ní mọ̀tún.
Àtúbọ̀tán kan nìyẹn. Kọ́ wo àwọn èèyàn sùnsùnsùn, kọ́ máa gbá wọn lójú, kọ́ máa fá wọn lórí.
Padà bọ̀ wá.
Àtúbọ̀tán ń bọ̀ o.
Kò tó.
Nígbà tí ọba sì bọ̀, yóò bọ̀ lórí rẹ, ìwọ tó ọ̀dà yóò tún dá wàhálà alẹ́ fáwọn ọmọ tó bí. Àtúbọ̀tán ẹlẹ́ẹ̀kejì, òun náà nígbà tẹ́lẹ̀ bá kú ò láyé.
Ó yọrọ lára ọmọ rẹ.
Ibi tó ti bẹ̀rẹ̀ náà ni wípé níjọ́ tó o bá kú, níjọ́ náà ni gbogbo ohun tí ń jáṣírí rẹ tú. Níjọ́ tẹ́lẹ̀ bá kú ò láyé, àṣírí rẹ tú. Bàbá oníwàásí àgbáyé,
Alayhi rahmatullah.
Ọlọ́run bá ní ṣàlékún ìkẹ́ wọn.
Àmín.
Ìjọ bàbá yìí kú ò láyé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbọ́ pé òótọ́ ni àbírọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Muyideen ò gbọ́dọ̀ kú, kò yẹ kó kú, bóò ni ó ṣe kú, kí ló ṣe é? Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n wá síbi jẹ̀náza, ẹnìkan bẹ́ẹ̀ tó ń sọ tó máa wí jáde, ó ní wíwá tóun wá síbi jẹ̀náza bàbá yìí, òun fẹ́ mọ nǹkan kan ni. Àníyàn méjì lòun gbé wá. Àníyàn àkọ́kọ́, kóun náà wá bẹ́ẹ̀, kóun náà rí bí wọ́n ṣe sin bàbá yìí. Ẹlẹ́ẹ̀kejì, òun fẹ́ wò ó ìṣẹ̀mí ayé tí bàbá yìí lò,
Ó ti làmì
bó o ló ṣe lò ó tó fi làmìlaka tó tó bẹ́ẹ̀, tí ayé wa ń wá rírì fún, táyé ń wárí fún lọ́tún lọ́sì, pé ṣé kìí ṣe pé bàbá yìí wà nú ẹgbẹ́ ògbóni.
Yóò tẹ́ǹdì.
Wọ́n wá ń retí pé tọ̀ tó bá àwọn afáà ṣe pọ̀ tó ń jọ́nà, káwọn tiẹ̀ rí káwọn ògbóni kan tiẹ̀ wọlé. Káwọn á máa béèrè pé ẹ dákun, bàbá yín á fún un ní orí ńgbà tóun náà fi orí tá a fún gbà náà fẹ́ gba tiẹ̀ náà.
Òkú wa ní. Àbíkọ́ náà fẹ́ yọ ọkàn.
Ọ̀pọ̀ àfáà mẹ́rin, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà táwọn náà wá bẹ̀ àníyàn wọn nìyẹn pé a fẹ́ wò ó.
Allah.
Wọ́n á wo gbogbo oríkìríkì ara bàbá, gbogbo ẹ̀ ló pé síbẹ̀.
Allah.
La ilaha illallah Muhammadu Rasulullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Faddal ya Sheikh.
إن الله عنده علم الساعة وينزل الغيث
Allahu akbar. La ilaha illallah.
ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت.
Allahu akbar. Allahu akbar. Ya salam. Ya salam.
إن الله عليم خبير.
Àwọn Ansarudeen Ìjẹ̀bú Òde, ọ̀rọ̀ Ọlọ́run la mú wá báyìí.
Bá ní a máa sọ̀rọ̀ lórí àtúbọ̀tán tó ń kálukú ń bẹ lára rẹ o, tó ń kálukú wa bá ti ṣe jókòó yìí ń bẹ lára wa.
Allah.
Ibi àbáyédé lónìí yóò máa yé wa wípé ibo là ń retí àtúbọ̀tán wa sí. Wọ́n ròyìn bàbá wa kábíyèsí.
Allah.
Wọ́n ròyìn ìfẹ́ tí bàbá wa kábíyèsí ní sí bàbá oníwàásí àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ròyìn ìjuwọ́jú sẹ́ẹ̀lẹ̀ bàbá kábíyèsí síwájú Ọlọ́run.
Allah.
Wọ́n fojú kéré ẹnìkan.
Wallahi.
Wọ́n gbà fọ́lọ́run látara àwọn ẹni tọ́lọ́run bá gbà fún. Wọ́n gbà fọ́lọ́run látara gbogbo jàmá.
Allahu Akbar.
Kábíyèsí mélòó lẹ́rìí tí ó jókòó báyìí?
Tí ò ní dádé, tí ò ní
Tára rẹ̀ ó balẹ̀ báyìí. Tí ó wá sí wáàsí, tára rẹ̀ ó sì balẹ̀. Látara ọ̀tàn ti dé, àwa bá wọn bí ni o. Àwa kú òun bàdàn, àti wàá bá wọn lórí ìjókòó ń bí. Tòun ti bẹ́ẹ̀ náà wọ́n múra wípé tọ̀ àwọn fẹ́ máa lọlé. Ìwọ tó ti ká nǹkan kan, bèlè pé ó ti ẹ̀ bí èsì, tó jẹ́ nǹkan kan, ọmọ afẹsẹ̀ jẹ́ wọ́n ti ń pẹ́ jù náà, kí ló ń ṣẹlẹ̀ náà?
Yóò jẹ́ nǹkan kan.
Ẹ̀.
Inna Allah indahu ilmu sa'a.
Ọlọ́run máa ń sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam. Inna Allah indahu ilmu sa'a.
Ọlọ́run lémi Ọlọ́run ọba tí mo ṣẹ̀dá yín, èmi tí mo ní kẹ́ ẹ wá, èmi tí mo ní ẹ máa bẹ̀, èmi nìkan náà ni mo nímọ̀ nípa rẹ̀. Kí ni nǹkan náà?
Inna Allah indahu ilmu sa'ati.
Ìmọ̀ kọ̀kọ̀ èmi Ọlọ́run ọba ni mo ní.
Inna Allah indahu ilmu sa'a.
Njọ́ nìkan kan ń bọ̀ láyé tá la dágbére fún? Mo béèrè ni o, njọ́ ń bọ̀ láyé tá la dágbére fún? Àdágbére fẹ́nìkan, adáyé náà lábára wa. Wọ́n ń sọ fún wa ní gbẹ́tọ̀ ìjọba ìlàbí lágbájá. Ń bẹ nínú àwọn èèyàn tá a bí ní Nàìjíríà wa lẹ́nìí tí ò sí àkọọ́lẹ̀ ìgbé ìjọba ìlàbí lágbájá.
Inna Allah indahu ilmu sa'a.
Ọlọ́run lémi Ọlọ́run ọba ní sẹ́, èmi Ọlọ́run ọba ni mo nímọ̀ nípa kọ̀kọ̀, mo nímọ̀ nípa ọjọ́ náà, ọjọ́ wo lọ́jọ́ tọ́lọ́run bá ń sọ ọ̀rọ̀ rẹ̀ tí ń ròyìn rẹ̀ fún wa.
Inna Allah indahu ilmu sa'a.
Ọjọ́ tí gbangba ó dẹkùn, ọjọ́ táṣìírí ẹ̀dá ó tú. Ọlọ́run lémi Ọlọ́run ọba nìkan náà ni mo nímọ̀ nípa rẹ̀.
Inna Allah indahu ilmu sa'a.
Ọlọ́run lémi ni mo mọ àkókò ńjọ́ tẹ́ kú ò láyé, ńjọ́ tẹ́ ń bọ̀, èmi Ọlọ́run ọba náà ni mo mọ̀. Ntẹ́ jẹ́ láyé, tẹ́ dà láyé, tẹ́ rí, àyè tẹ́ dé, ipò tẹ́ mú, Ọlọ́run lémi Ọlọ́run ọba náà ni mo mọ̀. Ńjọ́ tẹ́ sì kú ò náà, èmi Ọlọ́run ọba náà ni mo nímọ̀ nípa rẹ̀.
Wa yunazzilul ghaytha.
Ọlọ́run ni ẹ wá rántí nǹkan márùn-ún ni o. Tèmi Ọlọ́run ọba àṣírí márùn-ún tèmi Ọlọ́run ọba fi pamọ́ fún yín tí ò sẹ́ni kankan tó lè mú wá lẹ́yìn èmi Ọlọ́run.
Wa yunazzilul ghaytha.
Ọlọ́run ní àti rọ̀ òjò. Ǹjẹ́ nìkan ní ìmọ̀ nípa rẹ̀?
Bá ti ṣúbà á ti rò kó fẹ́ rọ̀ ni.
Mo béèrè ni o, àti rọ̀ òjò, ṣé nìkan ní ìmọ̀ nípa rẹ̀? Ojú sánmọ̀ lórí bó ṣe rí yìí, ta lẹni náà nínú wa bá ti ṣe jókòó yìí tí ó fọwọ́ sọ̀rọ̀ pé òjò yìí ọ̀rọ̀? Ibà ti róríṣiríṣi rí. Mo wo fídíò clips kan táwọn kan wọ́n ní àwọn ìdílé kan àwọn máa ń pe òjò ní.
Ìdílé olójò.
Ìdílé olójò ńlú Ọ̀yọ́. Wọ́n á lọ ọbẹ̀, wọ́n á ní ẹ àwọn eléyìí wọ́n ó pe òjò, wọ́n á kó gbogbo kinní ọ̀hún náà jọ gbágun gbàgun, wọ́n kó gbogbo ẹ̀ rádaràda jọ sílẹ̀ lẹ̀, ẹ àwọn ó pe bàbá àwọn, àwọn ó pe òjò. Táà ní bàbá yín, tí bàbá yín lẹgbẹ́ lẹ̀lẹ̀ yìí, Ọlọ́run eléyìí lẹ́ ń fẹ́ Ọlọ́run lẹ́ ń fi ń wé Ọlọ́run. Nígbà tó Ọlọ́run ọba tí ó ní wọ́n tí ó dojú tì wọ́n, wọ́n á ń ṣe oríṣiríṣi. Àwọn ẹni tí wọ́n lọ ṣe, tí wọ́n lọ fún practice yìí láti lọ investigate pé ṣé tòótọ́ ni Sójú òwúrọ̀ tá bá pe òjò, wọ́n láwọn máa pe òjò, ẹ̀yin ó pe òjò.
Sójú òwúrọ̀.
Wọ́n bá ń sọ ẹ̀ nìṣó, wọ́n débẹ̀, wọ́n délé wọn pé ẹ dákun àwa bá yín ni, wọ́n lẹ̀ máa pe òjò, ẹ dákun ẹ bá wa pè ẹ.
Ẹ pé Wọ́n wà nítòsí.
Ẹ kọ́kọ́ mú ewúrẹ́ kan wá
Torí òjò.
Torí òjò. Bá a fa mi náà ṣe é ṣe nu o, àbí bẹ́ẹ̀ kọ́?
Àfà ẹ bá ń pè wọ́n jàmá.
Àfà.
Àwọn àfà kóríṣiríṣi láyé ní ìsìn, ẹ bá ń pè wọ́n jàmá.
Àfà. Àfà alápatà. وينزل الغيث.
Àwọn àṣírí márùn-ún Ọlọ́run lòun ò fi fẹ́ nìkankan. Kí lẹ̀ ń wádìí ẹ̀ fún? Àwọn eléyìí wá kójọ, wọ́n kó gbogbo kìnìún tà ń wí náà jọ. Wọ́n wọ́n láwọn ń perí, àwọn lè pe òjò. Àwítà ìwí, wọ́n wá ní táwọn ó ṣe, wọ́n wá bu omi, wọ́n wá ń dà sórí páànù, wọ́n ń bu omi, wọ́n ń dà sórí páànù. Mo ní à, ó mọ̀ tó jọ́ mẹ́ta lójú ọ̀rọ̀ náà, eléyìí tí ń ṣàn kalẹ̀ náà òjò náà ni.
إن الله عنده علم الساعة.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀ fá, wọ́n ṣe bẹ́ẹ̀ fá, wọ́n ṣe bẹ́ẹ̀ fá lórí irọ́. Ọlọ́run lémi Ọlọ́run ni mo ní. Ọlọ́run lémi Ọlọ́run ni mo nímọ̀ nípa rẹ̀, èmi mo ní òjò tí ó rọ̀, èmi mo ní. Àkọ́kọ́ nìyẹn.
وينزل الغيث.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́.
إن الله عنده علم الساعة.
Ọlọ́run ní èmi ni mo nímọ̀ kọ̀kọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ.
وينزل الغيث.
Òjò tí ó rọ̀, èmi Ọlọ́run ọba ni mo ní. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
ويعلم ما في الأرحام.
Ntí ń bẹ nú aboyún, èmi Ọlọ́run ọba ni mo nímọ̀ nípa rẹ̀.
ويعلم ما في الأرحام.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi. Ẹ porúkọ Ọlọ́run ọba tóbi jàmá.
Allahu akbar.
Ah, ọba tí ò sírú ẹ̀ lọ́lọ́run.
Allahu akbar.
Ọba tí ò láfiwé tí ò láfijọ́. Ẹ pariwo orúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí jàmá.
ويعلم ما في الأرحام.
Wa ya'lamu ma fil arham.
ويعلم ما في الأرحام.
Ọlọ́run ní tó ń gbénú aboyún, èmi Ọlọ́run bá mo nímọ̀ nípa rẹ̀. Gbogbo aboyún. Ọ̀pọ̀ ẹlòmíì ló ti délé ọkọ láì mọ iye o, ẹlòmíì ti ń bẹ nílé ọkọ ọdún 5, ọdún 10 tí ò gbọ́ pá, tí ò gbọ́ po. Ṣáàgbé ò sálàáfíà ni. Wọ́n lọ ọ̀dọ̀ dókítà, dókítà lálàáfíà lẹ́wà. Àtọkọ àtìyàwó kò sí yọnu. Ọlọ́run bá lèmi, èmi Ọlọ́run mo nímọ̀ nípa rẹ̀. Njọ́ tí ó débẹ̀ èmi mo mọ̀, njọ́ tí ò ní débẹ̀ èmi mo mọ̀. Èyí tẹ̀ ń ṣe lọ́wọ́ yẹn máa ṣe ni.
Mo ṣe wàhálà dànù.
Àṣẹ rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, èmi Ọlọ́run bá ní mo ní lọ́dọ̀.
ويعلم ما في الأرحام.
Ọlọ́run wá ní ẹ wo ń tọ́ ló dáboyún dì sínú. Ọkùnrin ni ó bí ni, obìnrin ni ó bí ni. Ọlọ́run lémi Ọlọ́run bá mo nímọ̀ nípa rẹ̀.
ويعلم ما في الأرحام.
Èwo la ti rírí? Arákùnrin kan nílùú wa l'Ábùjá ń bí láwà. Ìyàwó rẹ̀ lóyún. Nígbà táwọn dókítà ó ṣe scan, wọ́n láwọn ń rí ìbejì. Ìbejì làwọn ń rí. Àwọn bí ọmọ bíi mẹ́ta ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tóun náà ti ń wo pé ìbejì, ọkàn rẹ̀ ò sì fẹ́ gbé, èló ń sálárì rẹ̀ tí ń gbà. Ẹ́ la ilaha illallah Muhammadu Rasulullah.
ويعلم ما في الأرحام.
Ah, Ọlọ́run ọba ọba jídára ni. Yóò sì gbé oore lọ sọ́dọ̀ ẹni tí ò ní. Ẹni tó ń sunkún rẹ̀, Ọlọ́run á sì gbé kúrò lọ́dọ̀ rẹ̀.
ويعلم ما في الأرحام.
Àwọn dókítà wa ṣe scan, wọ́n wọ̀ tún wò sí, wọ́n ní ìbejì ní bẹ́ẹ̀ nù ìyàwó rẹ̀. Méjì ó kún mẹ́ta. Ah, ìrònú yẹn ní ń bá a lọ́wọ́lọ́wọ́ pé tọ̀ kọ́lọ́ ń ṣàbóhun sọ̀kalẹ̀ láyọ̀ àtàláfíà. Ńgbà ó bímọ, ńjọ́ tí ó bímọ tó gbéyàwó rẹ̀ lọ hospital, mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé jáde.
ويعلم ما في الأرحام.
Wọ́n gbé ọmọ jáde mẹ́rin, arákùnrin wò ó pé ah, mẹ́rin. Ó sọ fún dókítà ní pé ẹ no problem, mò ń bọ̀ ní ìsìn. Ó sá lọ ni.
Ó ya.
ويعلم ما في الأرحام. ويعلم ما في الأرحام.
Ọlọ́run lémi Ọlọ́run ọba ni mo nímọ̀ nípa rẹ̀. N ti ń bẹ́ nú aboyún, ìmọ̀ kọ̀kọ̀ ní kò hàn sẹ́nìkan. Àwọn dókítà mi ọmọ sọ́ngbà mi pé ọmọ tí ń bẹ́ nú yín, Obìnrin ni, obìnrin ni, obìnrin ni.
Ẹ̀hẹ́n.
Ọlọ́run ní kò sí ọnu. Ibi wọn ni wọ́n pè lóbìnrin.
Irú obìnrin wo wá?
Ńgbà ọgbà wáyé, Ọlọ́run á sọ lọ́kùnrin.
Allahu Akbar.
Wọn á sì rí míì, wọn á ní ọkùnrin ni. Ọlọ́run ní rárá, kò ní rí bẹ́ẹ̀. Àṣẹ rẹ̀ mi Ọlọ́run ọba ló wà.
ويعلم ما في الأرحام.
Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ nínú aboyún èmi Ọlọ́run ọba mo nímọ̀ nípa rẹ̀.
ويعلم ما في الأرحام.
N tó pamọ́ síbẹ̀ kò hàn sẹ́nìkan o. Èmi Ọlọ́run ọba ló hàn sí.
Olórí olórí ibú ní sọ́mà.
Bóyá olóríire ni ọmọ tí ó bí ni, àbọ̀ lórí ibú ni, ṣé wọ́n ti ẹ̀ dá mọ̀?
Shakiyun aw sa'id.
Bí tí dókítà mi perfect dé, yóò mọ̀ wípé ọmọ yín ọmọkùnrin ni, Ọlọ́run á sì ní kó rí bẹ́ẹ̀ kó jẹ́ ọmọkùnrin.
Àmọ́ sọkùnrin
Àmọ́ ǹjọ́ wo lè sọ ọmọ tó bí
Allah.
Sa'idun aw
Ṣàkíyàn.
Shakiyun.
èwo nú ẹ̀ ní ọ̀jẹ̀?
Olórí rí àbọ̀ lórí ibú.
Olórí ibú ni ó jẹ́ ní àbó lórí ire?
Ẹni tí ó dayé rú ni àbí ẹni tí ó tayé ṣe.
Kò sẹ́ni tó nímọ̀ nípa rẹ̀.
ويعلم ما في الأرحام.
Ó di mẹ́ta àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
وما تدري نفس ماذا تكسب غدا.
Wa ma tadri maza taksibu gadan.
وما تدري نفس ماذا تكسب غدا.
Kí ló kù wá kù? Ibi tá a padà dé sí lọ́la, ọ̀la wa,
Èní lórí.
tá a mọ̀ nínú wa, tá a mọ bọ́ọ̀lá rẹ̀ ó ṣe rí.
Allah.
Mo bi wá léèrè ní ọjà mọ́, tá a lẹni náà tó lè sọ pé bọ́ọ̀lá òun ó ṣe rí rèé.
Bọ́wọ́ ti lórí.
Èní lọ́mọ bọ́ọ̀lá rẹ̀ ó ṣe rí, kò sí ìmọ̀ kọ̀ọ̀kan ní àfihàn ẹnìkankan nù yín.
وما تدري نفس ماذا تكسب غدا.
Àìmọye àwọn tí wọ́n ń lé ipò lórílẹ̀‐èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń lé ipò lórílẹ̀‐èdè yìí, àádá náà ni wọ́n lé kánsẹ́lọ̀, kò rí kánsẹ́lọ̀ mú, ó ti lé local government chairman, kò rí mú, ó ti lóun fẹ́ jẹ gọ́vnọ̀, kò fàbùkù rẹ̀ mọ́ níbi tó dé.
Lágboolé.
Wọ́n lé tí ò lè bá ń lé kiri. Ilẹ̀ ọ̀la tí ó mọ̀ kí lọ́mọ tọ́lọ́wọ́n bá pa léṣe kalẹ̀ fún ọ.
وما تدري نفس ماذا تكسب غدا.
Ẹlẹ́kẹrin nìyẹn. Ẹ̀dá ò mọ nǹkan tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn òun lọ́la.
Ọmọ tó padà sí lọ́la o.
Ǹdọ́ padà jẹ́ lọ́la ò ní mọ̀ nípa rẹ̀.
Àtúbọ̀tán rẹ o.
Ẹlẹ́karùn-ún kọ́.
وما تدري نفس بأي أرض تموت.
Jàmọ́ ẹ̀ pariwo Ọlọ́run. Ibi wọ́n bí wa sí lámọ́ o. Ibi á padà wọlé sí ẹnìkan tí ó sọ kò sínú wa ń bì. Ibi tá a padà wọlé sí ẹnìkan ní wọn ò lè sọ.
Due to the death of our last guest speaker, Baba Ajani Bello, immediately some of the members heard that his son, the Khalifa, will be coming. They feel that I cannot deliver, but Alhamdulillah today, the Khalifa have delivered as much as expected. And I pray to Almighty Allah to continue to be with him.
A pè é tó pé káwọ́ performance ẹ̀ ìgbà tí bàbá ti kú. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tá à ń wá àrílà rẹ̀. So lágbára Ọlọ́run dàrú náà wá wá ní every year lágbára Ọlọ́run. Èyí tá a ṣe ìkọ́ Ọlọ́run má ṣe láṣẹ mọ́ fún wa ká ṣọ̀pọ̀ ẹ̀ láyé.
Bàbá wa Sheikh Muyideen Ajani Bello, àwọn olóyìnṣẹ́ ti last year kọ́lọ́run tó sọ pé kí títán dé, ọmọ bíbí inú wọn ló wá wáyìí. Ìyẹn náà tó pé àtúbọ̀tán nìyẹn. Torí pé béèyàn bá èèyàn ò lè náwó sọ́lọ̀ kọ́lọ́run náà sẹ̀ síyàn. Iṣẹ́ tẹ̀dá bá ṣe òun ló máa ròyìn yàn. Tó wáyé pé bàbá yẹn ò ṣe dáadáa ni kò lè rẹ́ni dúró sẹ́yìn. Ìyẹn la fi sọ pé ohun tó ń jẹ́ àtúbọ̀tán òun náà ni pé ká máa ro gbogbo ohun tá a bá ń ṣe. Ǹjẹ́ gbogbo ohun tá a bá ṣe afẹ́kọ́mọ wá jèrè ẹ̀? Èrè bàbá ẹ̀ ló jẹ lé nìyẹn lòun náà di. So nítorí ẹ̀ ìmọ̀ràn mi fáwọn èèyàn ni pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe ká máa rántí àtúbọ̀tán. Ọjọ́ kan bá ọjọ́ kan á máa dìde, gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ mọ́, ó sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀. Gbogbo ẹni tó bá lórí àṣẹ tó ti ń pàṣẹ orí àga yẹn, ó máa kú òun bẹ́ẹ̀ ńjọ́ kan, ó pàṣẹ lẹ́yìn ẹ̀. Gbogbo ẹni tó bá ń lo ọlá, ọlá yẹn máa bọ́ lọ́wọ́ ẹ̀ ńjọ́ kan, ó lo ọlá yẹn lẹ́yìn ẹ̀. Ká máa rántí àtúbọ̀tán pé tá a bá ṣe é, A máa padà bá di ọ̀rọ̀. Kódà lẹ́nu iṣẹ́ ni, nínú ilé ni, nínú ẹbí ni, gbogbo ala máa padà di ọ̀rọ̀ tá a máa látúbọ̀tán. Ṣùgbọ́n àtúbọ̀tán tó ní kálukú bá fẹ́ ní, òun ni ó ṣiṣẹ́. Ẹni tó bá fẹ́ ní àtúbọ̀tán dáadáa kó ṣiṣẹ́. Ẹni tó bá fẹ́ ní àtúbọ̀tán tí ò dáa kó ṣiṣẹ́. Gbogbo ohun tó ní kálukú bá ṣe, òun lọ́lọ́run máa sọ fún.
It's something that we should all prepare for. Preparing for it, it's a thing that will make us have the consciousness of Allah. Because one who does not have the consciousness of Allah will never prepare for it. So these are the things that most of us lack of it. We don't have the focus of what is going to happen after we are no more. So our behaviors matters. Our interactive with people matters. The way we speak with people matters. The way we relate with people matters. Because these are the things that will live after you.
نفس واحدة وخلق منها زوجها وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله